Ẹ̀yin èèyàn, ṣé ẹ sì lè gbàgbọ́ wípé àwọn tí àwọn terrorist tí wọ́n wá jí kó ní Woro ń jò ní governor Kwara, more than 2 months, àwọn people yìí máa sì wà ní ọgbà wọn? Wàhálà dé. Wọ́n tún release fídíò míì lénìí. Ẹ wàá mọ̀ tó burú jù bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ti ń kọ́ àwọn ní kéwú. I can never believe this. Wọ́n ní wọ́n ti ń kọ́ àwọn ní kéwú bí wọ́n ṣe ń ṣẹ̀sìn. Wọ́n ní wọ́n lò ní wọ́n ń kó àwọn báyìí. Ẹ wá wo àwọn ẹni bí wọ́n ṣe ń ké tí wọ́n ń pariwo pé ìjọba Kwara, ẹ gbà wọ́n, àwọn olóyún, àwọn ọmọ kéékèèké. Ẹ̀yin èèyàn, tẹ́ bá rí wọn, àánú yín máa ṣe yín. Ẹ má bínú o. Ṣé ìjọba ṣì wà ń Kwara ṣá? Bó ni wọ́n ṣe máa kó àwọn èèyàn? Ẹ máa rí i pé mo sọ nǹkan kan yóò ní wípé ṣé kìí ṣe pé wọ́n ń sọ Kwara di bọ̀nú bọ̀ technically báyìí? Now, fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì. Ẹ wo fọ́nrán tó rọra ń lọ yìí. Ìpínlẹ̀ Kwara náà ni o. Èmi ní gbogbo àwọn ọ̀fẹ́ lódùn nǹkan kan yẹn. Now, district yẹn, ṣẹ́ni lábẹ́ district ẹ̀ ń wò yìí, àwọn ìlú tẹ̀ ń wò yìí, ìlú pọ̀ o. Gbogbo àwọn ìlú tí wọ́n wà ń bẹ̀, àwọn èèyàn ti filé wọn lẹ̀, wọ́n ti tilẹ̀kùn lé. Torí ta ni? Torí àwọn terrorist tí wọ́n jẹ́ kí wọ́n gbádùn. Wọ́n wá kú fún gbogbo property wọn, wọ́n fẹ́ everything, wọ́n sàsálà fẹ́mi wọn ní Kwara yìí kan náà. Àwọn tí wọ́n ti jí kó more than 2 months ago, they are still in the captivity. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ń ká mi lára. Ah, ó mà dùn mí o. Ẹ̀yin èèyàn, ẹ sì dákẹ́ ń Kwara, ẹ dákẹ́ àbẹ́ ẹ dákẹ́. Ẹ̀yin èèyàn, ẹ sì dákẹ́ ń Kwara bí ìgbà tí nǹkan kan ò ṣẹlẹ̀. Ah, ìdájọ́ mọ̀ ń bẹ lọ́rùn o. Now, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣèrànlọ́wọ́ kan fún fọ́nrán yìí. Ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó go viral dáadáa. Now, ètò tí mo fẹ́ ṣe yìí dá lórí ìpínlẹ̀ Kwara. Now, ẹ mọ̀ wo, ẹ wo: "Terrorists are teaching us Islamic knowledge. Woro hostages cry out, beg Governor Abdulrasaq to rescue them." Ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Now, àwọn tí wọ́n jí kó tí wọ́n ń bẹ ní ọgbà àwọn terrorist báyìí, they are more than 176 or 172, more than 2 months. Àwọn ọmọ kéékèèké tí wọ́n wáyé wọn, ṣé wọ́n ṣayé wá ni? Ṣé wọ́n sì pínlẹ̀ Kwara yà ni? Àbí kí la fẹ́ sọ báyìí? Àwọn olóyún náà, àwọn míì gan bẹ lára àwọn tí wọ́n jí kó. Àwọn tó sọ Yorùbá sọ Yorùbá, àwọn elégédé ṣe gèdè, Haúsá sọ Haúsá, gbogbo ẹ̀ láàrin wọn ṣàkó gbogbo wọn pọ̀. Wọ́n wá ní tí wọ́n ń ṣe fáwọn ń sìn. Ẹ má jẹ́ ń ro àròsọ, kẹ mọ́ rò pé wíyá mò ń ro àròsọ. Now, ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan fún yín bí ìwé ìròyìn tó gbé eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn náà ló ti gbé, ṣùgbọ́n ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan. Ah, ẹjọ́ mọ̀ ń bẹ lọ́rùn o. Àwọn èèyàn, more than 2 months, ìjọba Kwara, ẹ wàá rí nǹkan kan ṣe sí wọn. Ẹni tí ó jẹ governor lẹ́. I can never believe this. Ọ̀rọ̀ bí wọ́n ṣe jẹ next governor míì ni wọ́n ń dù báyìí. Ẹni báyìí la fẹ́ lò, ẹni báyìí ni wọ́n ní lò, ẹni báyìí ní kẹ́ ẹ lò, ẹ gbọ́dọ̀ lo ẹni báyìí. Governor Abdulrasaq dẹ̀ ti lò 8 years, wọn ló ti fẹ́ pé yìí o. After this 2027, àwọn ń lọ ní tiwọn, ṣùgbọ́n bí wọ́n tó ṣe fẹ́ lòmíì síbẹ̀ ni wọ́n ń dù báyìí. Àwọn èèyàn kan dẹ̀ ń bẹ lọ́gbà àwọn terrorist tó jí wọn kó látijọ́ yìí. Ìpínlẹ̀ Kwara, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan sí sí. Àwọn people náà mọ̀ lẹ́lẹ́dàá. Ẹ mọ̀ gbọ́ o. "Terrorists have again paraded hundreds of victims, including women, children, kidnapped from the Woro community in Kaiama Local Government of Kwara State. Over 200 local were kpied in the community in February." Láti February ni wọ́n ti gbọ́ àwọn èèyàn yìí kó. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé ìṣẹ̀lẹ̀ yẹn, ẹ̀yin èèyàn, ah, ó kàn máa ń dùn mí pé àwọn èèyàn wá tètè máa ń gbàgbé nǹkan. Ẹ̀jẹ̀ sàn balabala. Àwọn èèyàn more than 200 ni wọ́n wọlé tí wọ́n pa ń pakúpa, bí ìgbà tí èèyàn bá pa díẹ̀ àbí èèyàn bá ń pa chicken lẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣe pa àwọn èèyàn ń pakúpa. Lẹ́yìn ìgbà tí wọ́n tẹ́fẹ̀ẹ́ inú wọn tán ni wọ́n tún àìṣe kó àwọn èèyàn yẹn lọ látijọ́ yìí tíjọba Kwara ò tí ì gbà wọ́n lẹ̀ o. Now, àwọn people yìí, wọ́n tún mọ̀ọ́mọ̀ parade wọn pé àwọn sì Wọ́n sì wà lọ́dọ̀ àwọn o. Ìjọba, bẹ́ẹ̀ bá negotiate, ẹ fún wọn lówó náà ni. Ẹ fún wọn lówó, ẹ lọ gba àwọn èèyàn ilẹ̀ náà. Yes, ẹ lọ negotiate kẹ́ gba àwọn èèyàn ilẹ̀. Wọ́n sí ayé wa náà. Ah, ah. Gbogbo ẹ̀ dẹ̀ ń dàbí ìgbà tó yẹ pé there is nothing happening in Kwara. Ẹ̀yin rántí ọ̀rọ̀ election, àwọn kan dẹ̀ wà nù dé. Now, ẹ máa gbọ́ o. Many of the victims who spoke in English, Yoruba, Hausa, Nupe and other language narrated their ordeals in captivity and begged the state government to come to their rescue. One of the victims said that while their captor had continued to feed and teach them basic Islamic knowledge and etiquette, some of them battle various forms of diseases and others were pregnant. Can you see? Àwọn tí wọ́n rí tọ́jú more than 2 months látijọ́ yìí.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Now, wọ́n ní wọ́n ń fáwọn lóúnjẹ. Oúnjẹ búwo lèèyàn fẹ́ jẹ lọ́dọ̀ àwọn terrorists? Oúnjẹ wo náà ń fún wọn? Ìjọba Kwara, ah, ah. Ṣebí duty yín ni kẹ́ ẹ protect lives and properties. Àwọn èèyàn dẹ̀ wà lọ́gbà àwọn ẹranko látijọ́ yìí. Ah, Ọlọ́run gbọ́, mú àkẹ́tì ẹ̀ ti gbàgbé bí ìmọ̀ àkẹ́tì ẹ̀ pé ọ̀rọ̀ yìí mà sì ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ̀yin èèyàn nípínlẹ̀ Kwara, ìjọba Kwara, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ bá mi share fídíò yìí gan o, kó kan governor ìpínlẹ̀ Kwara lára o. Àwọn èèyàn sì wà lọ́dọ̀ àwọn terrorist tí wọ́n ń jìyà o. Wọ́n ní wọ́n ti ń convert wọn sí Ìsìláàmù, wọ́n ti ní wọ́n ti ń kọ́ wọn ní kéwú. Ah, ṣe rí i pé àwọn Chibok kẹ̀ láyé ìgbà yẹn náà, ṣe hàn pé bóyá ìṣẹ̀lẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ náà ni wọ́n rí àwọn míì gbàdọ̀la. Now, àwọn eléyìí náà tún ti lé lóṣù 2. This is April, more than 2 months báyìí ní captivity. Wọ́n ti ń kọ́ wọn nílànà ẹ̀sìn Ìsìláàmù lónà kọ síbi gbàgàdà gbàgàdà. Please, we are begging you, they teach us Islamic etiquette. What we don't know at home, we have known them. We did not know so many things, but they taught us. They are not beating us. In fact, they are giving us food and water. Àbí sangbọ́dọ̀ sọ pé wọ́n fáwọn lóúnjẹ káwọn ká má tó kó ẹgbàá yá wọn. Now everything is available, but we are still begging you, please, this is our last opportunity. Àwọn ẹranko ìmọ̀ọ́mọ̀ tó parade wọn pé gọ́ọ̀mẹ̀ntì ẹ wá o, bẹ́ẹ̀ bá lọ negotiate náà, ẹ negotiate, ẹ fún wọn lówó káwọn ènìyàn lè padà sílé wọn o. Ẹ bá mi share fídíò yìí o, kó dọ́dọ̀ gbogbo àwọn ìjọba Kwara. Now, ẹ tún wo eléyìí náà sìn. Ẹ wo fọ́nrán tó ń lọ yìí, ẹ wo fọ́nrán yẹn dáadáa. Ẹ wo ìpínlẹ̀ Kwara náà ni o, the same Kwara. Now, tí n bá sọ pé wọ́n ń sọ Kwara di Borno lọ, ẹ rí i pé mi ò sọ̀sọ́kúsọ. Kwara lẹ̀ ń wò yẹn. Gbogbo àwọn ìlú tó wà ní district Òrò Àgọ́, àbí wo ni wọ́n ṣe ń pè é? Yes, Òrò Àgọ́, Kájọlà, Ìfẹ́lódùn, gbogbo Ìfẹ́lódùn. Ṣé wá rí Òrò Àgọ́ yìí? Lábẹ́ Òrò Àgọ́ tá à ń sọ yìí, àwọn territory, àwọn district, àwọn ìlú kéréje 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 tó wà lábẹ́ ó ju 20 lọ. Níbi mo ti ń sọ fún yín, ó lẹ̀ ń wò yìí, kì í ṣàròsọ, fọ́nrán lẹ̀ ń wò yìí. Mo máa unmute ẹ̀ tẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu ẹni tó lọ ṣe fídíò àwọn ìlú yẹn. Gbogbo àwọn ìlú yẹn ti ṣe kíni? Wọ́n ti túká tán. Now, ìjọba dẹ̀ wà ní Kwara, àbí kò sí ìjọba?
Ẹ dẹ̀ ń gba security vote, ẹ̀ ń gba federal, ẹ̀ ń gba federal owó, owó tí wọ́n fún yín l'Àbújá ẹ̀ ń gbà, internal revenue tẹ́ tún generate nípínlẹ̀ yín ẹ̀ ń gbà, ẹ̀ ń gba tax lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ti kú òun lè yé o. Gradually ẹ̀ dẹ̀ ń sọ Kwara di bọ̀nú bọ̀. Now, ìgbà tó ti dé level káwọn èèyàn fi lé wọn lẹ̀, kí dẹ̀ ló tún kù táwọn èèyàn lè wò pé tí wọ́n lè sọkàn akin wípé ẹ wo, téèyàn ò bá fẹ́ kú, téèyàn sì fẹ́ gbé ayé, ó better ká kú òǹbí. Wọ́n dẹ̀ wọ́n rọra lè mú àwọn nǹkan tí wọ́n lè múnú lé wọn, wọ́n dẹ̀ tilẹ̀kùn lé wọn. Now, onílé ọlọ́nà ó ń wá lọ ń sùn ta. Ah, ó mọ̀ ṣe o. Technically, wọ́n ti lé àwọn èèyàn kúrò ní ancestral land wọn ni, àwọn ìlú tó ti wà ní thousands years back tó ti ń exist. Lọ́sàn-án kan òru kan, àwọn Fúlàní sì dé, wọ́n wá lé wọn kúrò ńbẹ̀, ìjọba dẹ̀ dákẹ́. Eléyìí burú jáì. Now, àwọn ìjọba yìí náà làwọn wò pé ẹni báyìí la fẹ́ lò fún governor, òun ló jẹ wọ́n lógún. Náà àwọn èèyàn tí wọ́n ń fi lé wọn lẹ̀, ìlú ń túmọ̀ wọn lórí, ìyẹn ò wọ́n rí yẹn rò. Ẹ̀yin èèyàn, ibi tẹ́ bá lè ṣí ẹ̀ fọ́nrán ìdè, ẹ bá mi ṣí àìkú débẹ̀. Ìpínlẹ̀ Kwara ti ń tú lọ, Ìfẹ́lódùn ti ń dahoro, ìjọba sì ń bẹ ní Kwara. Ha, Ọlọ́run mọ̀ bí gbogbo yín léèrè. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Kwara, gbogbo ẹ̀yin ọmọ agbègbè bẹ̀yẹn, ẹ jẹ́ dìde, ẹ dìde o. Ọ̀gá àjọ DSS ti sọ ti pẹ́ o, ó ní kò ń ṣe everywhere ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò lè cover. Ẹ defend ara yín. Kí ni mo pè é? Ẹ defend ara yín. Ọ̀gá àjọ DSS ní ẹ wá bá wọn gbà yẹn. Mo rántí nínú interview tí wọ́n ṣe, wọ́n ní kẹ́ ẹ wá sọ́dọ̀ àwọn, ẹ wá káwọn fún yín license ìbọn, kẹ́ ẹ gbà bọn. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ àdúgbò, ẹ̀yin ọ̀dọ́ ìlú yẹn, ẹ má jẹ́ kí ìlú yín dìgbàgbé. Èmi sọ yìí, mo dúró ná. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá ti dénú ẹ̀ yóò dòdìdì. Ṣùgbọ́n ìjọba Kwara, ẹ ṣe léyìí dá o, ẹ ṣe léyìí dá, ẹ rí ṣe o. Kwara ló ti túmọ̀ yín lórí yìí o, torí tá a bá ń sọ ìpínlẹ̀ Kwara, Ìlọrin nìkan kọ́ ni Kwara o. Ìlọrin gan kéré nu Kwara o, ó kàn lè jẹ́ capital o. Ẹ mọye ìlú tó wà ní gbogbo àwọn south, gbogbo àwọn ibi táwọn ọba Yorùbá tí gbogbo ẹ̀ ti ń jẹ, ẹ mọye ìlú tó wà ńbẹ̀ o. Ṣùgbọ́n technically, àwọn ọbẹ̀ yẹn ẹ ti sọ wọ́n dẹdun arinlẹ̀. Ok, ẹ já máa gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo ní kí n mú wá kẹ́yìn èèyàn náà mọ̀. Àwọn kan sì wà lọ́gbà àwọn terrorist, kíjọba Kwara lọ gbà wọ́n lẹ̀. Bí wọ́n bá lọ fáwọn terrorist lówó náà ni kí wọ́n fún wọn lówó, kí wọ́n gbà wọ́n lẹ̀, káwọn yẹn náà padà wá sílé wọn, torí wọ́n sí ayé wá pé wọ́n ń gbé ìpínlẹ̀ Kwara, wọ́n sí ayé wá o, àbí wọ́n jọmọ ìpínlẹ̀ Kwara, wọ́n sí ayé wá. Ìjọba Kwara, ẹ lọ ṣe the needful. Èmi ò ní sọ jù yẹn lọ. Ẹ̀yin èèyàn wa, á tún pàdé láìpẹ́. Ẹ já ọ̀rá fílẹ̀ báyìí, ẹ já fílẹ̀ báyìí.